Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́, ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀, nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bẹ́ẹ̀ mi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan, nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú èmi. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣejú àwọn ọ̀tá tèmi gbogbo. Ìwọ da òróró lé mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú báyìí náà ni ó máa tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín. Mo ṣèbà Olódùmarè, ìbà Olódùmarè, ìbà Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tí rán mọ́ ṣẹ́ tí sì í fàyà tì í. Olódùmarè o, Olódùmarè o, ọba tí fọba jẹ, ọba tí rọba lóyè, tí ò sí baba ńlá kú bàbá èèyàn kan tó lè bó Olódùmarè léèrè wò, ọba tó fọ̀run ṣèbùgbé, tó filé ayé ṣàpótí ìtìsẹ̀. Olódùmarè, mo ṣe bá ó lẹ́yìn Olódùmarè kò tún ṣẹlòmíì, Olódùmarè náà ló tún kù. Mo máa ń sọ gbogbo ẹ̀yin mọ́nímọ́ní, ẹ̀yin mọ̀yànmọ̀yàn, ẹ̀yin tí ń jayé fàmílétè ń tutọ́, ẹ̀yin tó ti gbà pé gbogbo ohun tẹ́ ẹ bá ti ṣe àṣegbé ni, ẹ má jẹ́ ń tàn yín. Àṣepamọ́ lọ̀rọ̀ ilé ayé o, kò ṣàṣegbé láyé. Gbogbo ohun tí kó wa wá bá ṣe, gbogbo ẹ̀ lájìyìn bọ́ bá tà á kò tó. Ìbà Olódùmarè, mo ṣèbà gbogbo ẹ̀yin tó jù mí lọ, ìbà ẹ̀yin ládéládé, ìbà ẹ̀yin lóyè lóyè, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà onílé, ìbà àlejò, ìbà oyún inú, ìbà ṣẹ̀ṣẹ̀ ìdí. Mo ṣèbà gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, mo júbà yín o. Ẹ dákun, ẹ jẹ́ bà mí ó ṣẹ. Tó ẹ mẹ́kọ̀ tí òkìní kúlẹ̀ bá ń sọ fún tọ̀hún, ẹnu náà ti pàdánù káàbọ̀ ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko àti lẹ́yìn odi, ọ̀yá mo kí yín o, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú àjálẹ́ ní gbogbo ibi tí kíkẹ́ mi bá ti bá yín àti àsìkò tẹ́ ẹ bá wà lápá ibi tẹ́ ẹ wà níbẹ̀ wọn. Mo kí gbogbo yín, ẹ kú bílédù wá ti pé orí ẹ̀ láṣẹ Èdùmàrè, ìdààmú ọ̀ní jẹ́ tiyín tẹbí tará tilétilé taya tọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ẹ ti sọ fún mi pé gbà tí n bá ti nílò yín kí n máa pè yín, ẹlẹ́sìn máa jẹ́ mi ní gbèjègbèjọ. Ọ̀yá, mo wá pè yín lónìí, ọ̀yá ẹ tara ṣàṣàṣàṣà kẹ́ ẹ wá jẹ́ mi ní o tèmi. Wọn ò pè yín fúnkú, wọn ò sì pè yín fárùn. Ìpè ayé náà ní kẹ́ ẹ máa bá wọn jẹ́, ẹ má bá wọn jẹ́ pé tọ̀run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ọ̀yá ẹ gbé àpótí yín, ẹ jókòó. Èmi ọmọ yín àyànfẹ́ yín olólùfẹ́ yín náà ni mo tún dé káàbí ìbò fẹnu ọkọ̀ ṣọlẹ̀ sórí ìkànnì yìí, àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni. Ọ̀yá, mo ti dé sí yín lọ́rùn. Mo dé o, mo dé kọ́lọ́kọ́ ọmọ lè roko, mo tún ti dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Wọ́n ní bí ọ̀bá nídìí obìnrin èyí dédé jẹ́ kúmólú, àfẹ́yí tí ọba sanwó ọkọ̀ o ń èyí dédé wá báyìí. Mo tún ti dé sí yín lọ́rùn. Ọ̀rọ̀ pàtàkì, ọ̀rọ̀ ńlá ni mo mú wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lónìí. Ọ̀yá o tó. Mo sọ, mo ná níbi tí mo wà tí mo ti ń ṣètò. Mo ń ṣètò wọn ní o, mo lè wà lórílẹ̀‐èdè míì, àmọ́ ètò ibi tí mò ń ṣe lọ́wọ́ wọn ì tí ì parí, wọn ò sì tí ì kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ lórí Ìpókíà ni, Ìpókíà Ànàgó títí lọ sí apá Yewa, gbogbo Ògùn State pátápátá ni mò ń ṣètò lé lórí lọ́wọ́ báyìí. Àmọ́ mo wà lápá Àgọ́ Ṣàṣà báyìí. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà o, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Àgọ́ Ṣàṣà, gbogbo ẹ̀yin ọmọ àlè Àgọ́ Ṣàṣà o, gbogbo yín pátápátá, àtolórí àtẹlẹ́mù, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, ọ̀yá ẹ wá máa gbọ́ mi o. Lóòótọ́ kìí ṣẹ̀yin lẹ gbéṣẹ́ rán mi, àmọ́ Olódùmarè ọba ló rán mi. Tó Olódùmarè sì rán yàn ṣẹ́ kọ́ mọ́ dúró tó nítọ̀hún. Olódùmarè ńlọba tí ó wà lẹ́yìn tiwa. Ipa ayé kan ò sì ní wá ká, ipa ọ̀tá kan ò ní wá ká, ipa lẹ́bọ lóògùn kan ò ní wá ká. Ẹ má jẹ́ ń tàn yín. Àfẹ́ ń bá fẹ́ rí ìbínú Olódùmarè, ẹ ń bá fẹ́ rí ìjà Olódùmarè ni kó ṣèkà sáwa àbí kó ṣebi sí wa. Gbogbo ẹni bá ti fojú burúkú wò wá, àbẹ́ni bá ń fi ẹnu sọ̀rọ̀ ibi sáwa, ẹ bá ń sọ fún tọ̀hún pé Olódùmarè á bá ń gbojú méjèèjì lọ́wọ́ onítọ̀hún.
Yóò sì bá ń gbapá méjèèjì lọ́wọ́ onítọ̀hún, yóò gbẹ̀sẹ̀ méjèèjì lọ́wọ́ onítọ̀hún. Spíkà tí ń sọ̀rọ̀ jáde nínú onítọ̀hún, Olódùmarè ọba ń gbà á. Ó tọ̀hún ó wá di ẹni tí ń gbénu létí sì ń wòran òde. Ojú fèrèsé ni ó ti máa yọjú. Bí ó bá yọjú gan, ó fẹ́ níta ń wọlé nu, yóò máa kọ bí àkùkọ ni, yóò máa ṣe úhùhù bí ó ṣe máa ṣe nu gbogbo àwọn ọ̀tá mi pátápátá. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀ ojú tẹ́ fún wò mí yóò ní relédè yìí. Etí tẹ́ ẹ sì fẹ́ ń gbọ́ mi tí yóò ní fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ. Tó Nafiu Amosun, Justice for Nafiu Amosun ló gbé mi wá báyìí. Jẹ́jẹ́ mi ni mo sùn o, mo sì ń ráwọn nǹkan kan tí n ò lè sọ jáde lórí afẹ́fẹ́. Lóòótọ́ nígbà ayé Nafiu Amosun, n ò rí sójú rí, n ò mọ̀ rí. Àmọ́ ìgbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún 2 sẹ́yìn tí wọ́n pa Nafiu Amosun, òkìkí kàn dé bí mo wà tó jẹ́ pé jìnnìjìnnì bo gbogbo èèyàn tí ń bẹ ń bí mo wà ńjọ́ náà lọ́hùn. Olódùmarè ọba rí mi o. Jìnnìjìnnì bo tọmọdé bo tàgbàlagbà, à ń gbókìkí pé lágbájá ti pààyàn, lágbájá ti pààyàn, lágbájá ti pààyàn. Wọ́n ti sọ́ di wàhálà o, wọ́n ti ń sunlé o, gbogbo ẹ̀ la gbọ́ngbà náà lọ́hùn. Àmọ́ èmi ò dá sí i nígbà tó Olódùmarè ò tí ì sọ fún mi pé ń dá sọ́rọ̀ ọ̀hún. Àmọ́ lẹ́nu àwọn prógrámù tí mo ṣe fún Àgọ́ Ṣàṣà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n máa ń mẹ́ńṣàn ọ̀rọ̀ Nafiu Amosun lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ báyìí, a ti rán mi pé kí n jáde fọ́rọ̀ náà báyìí. Iṣẹ́ tá a bá rán ikọ̀ kan kì í pakọ̀. Bólódùmarè bá sì rán ní iṣẹ́, a gbọ́dọ̀ jẹ́ ni. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ bíbí ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, gbogbo yín pátápátá ẹ súnmọ́ mi kẹ́ ẹ wá gbọ́ mi o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo tiẹ̀ kọ́kọ́ kí yín, ẹ kú suffering and smiling. Olódùmarè ó gbà yín. Àmọ́ ẹ̀yin ní ẹ jára yín kẹ́ ẹ gbára yín ná. Lẹ́yìn tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹnu ẹni báyìí la fi ń kọ méje. Ẹ já jà fómìnira ara wa nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tá à ń bí. Olódùmarè ọba ó sì fún wa ṣe. Nafiu Amosun, nínú iṣẹ́ ìwádìí wa, a rí i pé ó jà fún ìlú ẹ̀ ni, ó ń jà fún ìlú bàbá tó bí lọ́mọ, pé àfẹ́wọ̀sí, ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ mọ́, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. Níta gbọ́ ni pé nítorí eléyìí ni wọ́n ṣe rán lọ sọ́run. Àmọ́ láti nǹkan bí ọdún 2 gbáko sẹ́yìn, tẹ́jọ́ sì ti wà nílé ẹjọ́, a rí i pé kò sí ẹ̀kọ́ kankan ò fojú mímu hàn. Bóyá adájọ́ tiẹ̀ dájọ́ ni pé ọ̀yá adẹjọ́ nù o. Bóyá adájọ́ dájọ́ ni pé ọ̀yá ẹ̀wọ́ tó pààyàn máa lọ lálàáfíà, ọ̀ka ìláìtọ́ pààyàn. Bóyá adájọ́ dájọ́ ni pé ọ̀yá wá nǹkan kan ṣe fún ìdílé Nafiu Amosun. Bóyá adájọ́ dájọ́ ni pé ọ̀yá ẹjẹ́ àfinú lunú ká fi kùn lukùn ká mọ bá ṣe yanjú ọ̀rọ̀ yìí. Àti apá A àti apá B, àgbọ̀ nǹkan kan. Wọ́n ní bí wọ́n bá kọ́dà bá a ṣe gbọ́. Gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ máa bá ń ṣíà prógrámù yìí. Mo fẹ́ kí prógrámù yìí kó lọ fà, mo fẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ bá ń tàgì gbogbo àwọn tó yẹ kí ọ̀rọ̀ yìí ó dọ́dọ̀ wọn. Ẹ dákun, gbogbo wa la mọ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdí tẹ̀mí fi wá ta báyìí lórí ọ̀rọ̀ Justice for Nafiu ó ní pé látìgbà tí wọ́n ti pa Nafiu Amosun, ọmọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà, látìgbà náà ìyàwó àtọmọ Nafiu Amosun Olódùmarè ọba nìkan ló mọ bí wọ́n ti ń jẹ. Lóòótọ́, ìyàwó Nàfíù Amósùn ò fi lé ọkọ ẹ̀ lẹ̀, kó lọ fọ́kọ míì, ibẹ̀ náà ló wà títí ń tọ́jú àwọn ọmọ tó bí fún Nàfíù Amósùn. Wọn èé kọ ọmọ fọlọ́mọ. Nàfíù Amósùn bímọ mẹ́rin márùn-ún kó tó di pé ó fàyè lẹ̀, kó tó di pé wọ́n ṣẹ́ lórí, kó tó di pé wọ́n pa á. Nàfíù Amósùn bímọ mẹ́rin márùn-ún, wọn èé ka ọmọ fọlọ́mọ. Kólódùmarè ọba tọ́jú àwọn ọmọ náà tó fi sílẹ̀ sáyé. Òun náà kólódùmarè ọba ó jọ̀ọ́ kó bá wa forí jìn, kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Ìran ńlá nítojú ìyá ẹ̀ kó, ìran kan nísì ìtọ́jú ìyá ẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, wọn ò ní pa àwọn ọmọ yín ní fanáfanṣu, ẹ̀ ní bá wọn kúkú òjijì. Nàfíù Amósùn wọ́n pa ó. Nígbà tí wọ́n pa Nàfíù Amósùn tán, ọ̀rọ̀ wá dìbò lọ yà mí, ó di gìrìgìrì. Ṣé ẹ gbàgbé pé nígbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ nígbà kan, a sọ pé wọ́n ń gbìyànjú láti yanjú ọ̀rọ̀ lọ́balọ́ba ni. Wọ́n ní wọ́n pè wọ́n lógùn State, wọ́n ní wọ́n pè wọ́n lábẹ́òkúta pé káwọn àgbààgbà ìlú ó wá. Lára wọn la ti rí gbogbo àwọn olóyè ìlú pátápátá àtàwọn kọ̀ọ̀kan tí bàbá Akeem Adigun Sokopao tí wọ́n mú wá wípé kí wọ́n wá joyè, kí wọ́n wá jọba Lágọ̀ọ́ Ṣàṣà. A gbọ́ pé gbogbo wọn gbéra lápá igun kábíyèsí tàkọ́kọ́, Alhaji Fatai Isiaka Ajíbọ́lá, àwọn ni wọ́n jẹ́ ọ̀gá ìlú, àwọn la lè pè lólórí apá kìíní. Tí bàbá Akeem Adigun Sokopao táwọn sì jẹ́ olórí apá kejì. Ṣé ẹ mọ̀ pa ní igun méjì ló fẹ́ jọba Lágọ̀ọ́ Ṣàṣà? A sọ fún yín nínú ètò wa nígbà náà pé apá kan àkọ́kọ́, wọ́n ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ó ṣe fún kábíyèsí wọn tó fẹ́ jọba nígbà tó bá àná ti gbéṣẹ̀. Wọ́n ti ṣe gbogbo orò, wọ́n ti ṣètò tó yẹ kí wọ́n ó ṣe fẹ́ni tí ó jọba, wọ́n ti lọ́ba. Nígbà tí wọ́n ṣe léyìí tán, ń tá a gbọ́ngbà náà ni pé kábíyèsí tó fẹ́ jọba, bàbá Òkosùn ni wọ́n ń pe bàbá yìí, Òkosùn ni wọ́n ń pè é. Kábíyèsí yìí ó ti wọ̀ pẹ̀bí tí wọ́n máa ń ṣe fáwọn kábíyèsí, ó sì wọ̀ pẹ̀bí nu ni. Wọ́n ní oṣù 3 ni kábíyèsí lò ní pẹ̀bí. Àmọ́ tá a gbọ́ ni pé ó kọjọ́ 3 péré tí kábíyèsí ó parí orò tí ń ṣe nínú pẹ̀bí. Wọ́n ní ìbọn ni wọ́n fi lé jáde kúrò. Ní tá a gbọ́ nu o, a gbọ́ ni. Wọ́n níbọn ni wọ́n fi lé kúrò nínú ilé pẹ̀bí ló kọjọ́ 3. Àmọ́ wọ́n ní gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe fún pátápátá tí ó fi dọba, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe fún kábíyèsí Òkosùn yìí. Wọ́n ní láìpẹ́ lójijì, wọ́n níjọ́ tí wọ́n fẹ́ ṣayẹyẹ pé kábíyèsí ti jọba, wọ́n níjọ́ náà gangan ni bàbá Akeem Adigun Sokopao ó múyàn wọlé pé ẹni yìí náà ọmọ ìlú ni. Táwọn yòó sì ní ẹni tẹ́ ẹ mú wáyé èso ọmọ ìlú, kìí sọmọ ìlú. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìyá ẹni yìí á sì mú tó bá tásìkò tó bá yẹ ká lọ síbẹ̀, á lọ bẹ̀. Ṣùgbọ́n bí tá à ń lọ, ọ̀rọ̀ Nàfíù Amósùn là ń sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní wọ́n fárígá pé rárá o, àti nọ́ba tiwa. Àmọ́ bàbá yarí, bàbá Sokopao pé ẹni tí mo mú wá ni ó dọba ìlú. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ rèé. Nígbà tí wọ́n pè wọ́n, ṣe mọ̀ pé bàbá Sokopao tá à ń dárúkọ wọn yìí, wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n mọ̀yàn, wọ́n mọ̀jọba, wọ́n mọ gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ní tá a gbọ́ ni pé 5 and 6 làwọn àti gómìnà Dàpọ̀ Abíọ́dún.
Ọ̀rẹ́ minimini ni wọ́n, kódà wọ́n tún lẹ́sẹ̀ ńlẹ̀ ju gómìnà Dàpọ̀ Abíọ́dún lọ. Wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mọ̀ọ́yàn gan, kò sẹ́ni tí wọ́n ì mọ̀. Wọ́n nígbà ìjọba ológun gan pé wọ́n mọ àwọn ológun, wọn a máa bá wọn ya fọ́tò dáadáa. Èyí ni pé wọ́n jọ ṣe business papọ̀ dáadáa. Bàbá Shokopao ó mọ̀ọ́yàn o, wọ́n mọ̀ọ́yàn, àmọ́ wọn ò mọ̀ bóyá wọ́n mọ Olódùmarè ọba. Ilé ayé tá a wà tó. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, nígbà tí wọ́n ránṣẹ́ pè wọ́n, a gbọ́ pé àwọn apá kábíyèsí Òkosùn múwèé tí wọ́n lọ ọ̀dọ̀ gómìnà pé gómìnà àti ní ẹni tó fẹ́ jọba, ọ̀yá ẹ gbọ́pàá àṣẹ fún wa. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé gómìnà ní gbọ́pàá àṣẹ fún ọba nísìn. Wọ́n ní gómìnà mú ìwé náà, ó fi sábẹ́ tébù ni. Àmọ́ ńgbà tí ọ̀rẹ́ gómìnà dé tó mú ìwé wá, ọwọ́ kan ni wọ́n gbà wọlé, wọ́n sì gbọ́pàá àṣẹ fún ẹni táwọn mú wá, èyún bàbá tí wọ́n jẹ́ kábíyèsí ń bẹ̀ báyìí báyìí, Azeez Taiwo. Wọ́n sì fún wọn lọ́pàá àṣẹ, wọ́n ra dé, wọ́n sì dádé, wọ́n ṣayẹyẹ, wọ́n ṣèwúyè, wọ́n sì dọba. Àmọ́ níjọ́ tí wọ́n ní wọ́n pè wọ́n kí gbogbo wọn wá kí wọ́n yanjú ọ̀rọ̀ náà lábẹ́òkúta, wọ́n níjọ́ náà gangan ni wàhálà yìí ṣẹlẹ̀. Ọjọ́ náà ní pẹ́pẹ́yẹ pọnmọ́, ọjọ́ náà lójú ọ̀run ṣú dúdú, ọjọ́ náà gangan ni ọmọ sọ bàbá ẹ̀ nù, ọjọ́ náà ni aya sọkọ ẹ̀ nù, ọjọ́ náà nìyá sọmọ nù. Ẹ̀yin abiyamọ ayé o, àṣà ayé ọmọ ní gbé yín lọ́mọ lọ, ẹ mọ̀ ní rẹ́ni tí ó ṣàwọn ọmọ yín lórí. Ọjọ́ náà ni wọ́n pa Nàfíù Amósùn o. Nígbà tí wọ́n ní bàbá Shokopao tí wọ́n gbéra ń tiwọn tí wọ́n ń lọ, wọ́n ní lójú ọ̀nà ni wọ́n ti pàdé Nàfíù Amósùn. A ti sọ gbogbo eléyìí síwájú pẹ̀lú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan, a lè lọ síbẹ̀ mọ́. Àmọ́ a ṣáà gbọ́ pé bàbá Akeem Adigun Shokopao pé wọ́n pa Nàfíù Amósùn lójú ọ̀nà. Àwọn bàbá apá kìíní ti wà lọ́hùn-ún tó ra gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà. Ọ̀hún làwọn wà tí wọ́n ti pè àwọn, táwọn ọmọ ìlú ti pè wọ́n pé bàbá, bàbá Alhaji Isiaka o, Alhaji Isiaka o, wọ́n ti pa Nàfíù Amósùn o. Alhaji ní what? Ta ló pa? Wọ́n ní Akeem Adigun bàbá Shokopao ń lọ pa o. Kí ló dé? Bá a ṣe rí inú o, wọ́n pa ni o, wọ́n pa lójú ọ̀nà ìdí ìrókò sí Àgọ́ṣàṣà ni. Ìbátẹ́fi ni wọ́n pa sí. Wọ́n ní lójú odò Ìbátẹ́fi gangan, ibẹ̀ ni wọ́n pa sí. Àwọn èèyàn sì ń bẹ́ńbẹ́ ńjọ́ náà, gbogbo wọn fọ́nká ni nígbà tí wọ́n gbúròó ìbọn, torí wọn a máa tajà ńbẹ̀, wọn a máa tẹran àwọn ẹlẹ́ran bẹ́ńbẹ́. Everybody fọ́n dàgbé ni nígbà tí wọ́n gbúròó ìbọn. Ta ló fẹ́ dúró lójú ìbọn? Kò sẹ́ni tó fẹ́ kú. Àmọ́ wọ́n nígbà tí wọ́n tún pa á, wọ́n lẹ́ni yìí mọ̀ọ́mọ̀ pa tán nítorí pé wọ́n nígbà tí wọ́n yìnbọn fún tán, wọ́n tún gún lọ́bẹ. A tún gbọ́ pé wọ́n náà tún bu kẹ́míkà kan sí lẹ́nu. Gbogbo ohun tójú èèyàn ò tó, ojú Olódùmarè ọba tó. Nàfíù Amósùn kú o, wọ́n pa Nàfíù Amósùn. Àmọ́ nínú àwọn ìwádìí kọ̀ọ̀kan tí wọ́n ṣe, tá a sì tún ṣe fún bàbá Akeem Adigun, bàbá sọ pé àwọn kọ́ làwọn pa, security wọn ń lọ pa. Èmi sì sọ nínú prógrámù mi kan, mo sọ pé bọ́ bá tiẹ̀ jẹ́ yín bẹ́ẹ̀ ṣẹ̀yìn, tó bá lè jẹ́ security yín tẹ́jọ wà nínú ọkọ̀ ló mú bọn tó yìn fún bàbá, ẹ̀yin náà lẹ́pànù ọ̀pá on your behalf ni. Ẹ̀yin àti Nàfíù Amósùn ńlẹ́jọ́ ní nǹkan papọ̀ tó fi di pé security yín wá pa.
Ṣẹ́yìn lẹ ní kí security yín pa ni, abẹ́ gbàgbọ́n lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ fi pa? Bó o lẹ ṣe pa bàbá tó, ìyún wà láàrin ẹ̀yin àtolódùmarè. Àmọ́ bí tèmi ń lọ òun ni pé justice for Nafiu Amosun, justice fún Nafiu Amosun. Ìyàwó Nafiu Amosun ń jìyà, àwọn ọmọ Nafiu Amosun tó fi sílẹ̀ sáyé wọ́n ń jìyà látìgbà tí Nafiu Amosun ti kú. Ó ti tọ́dún 2 báyìí, kò sídájọ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, ṣé ò yẹ ká ti mọ láríjà ibi tọ́rọ̀ náà ń lọ? Àwọn ọmọ ọlọ́mọ àtẹni ẹlẹ́ni wọ́n lè mọ ibi tí wọ́n ó dojúkọ. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ tán, a rí i pé àwọn ọmọ ìlú bínú, wọ́n fárígá, wọ́n faraya pé ẹ ti pa Nafiu, ànígbà wọ́n lọ sunlé bàbá Sokopao. Wọ́n sun gbogbo ohun tí wọ́n bá nínú kọ́ńpáǹdì bàbá Sokopao. Láti bí ọdún 2 ọ̀hún, gbogbo wa pátápátá la mọ̀ pé ìlú ò fararọ. Di bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí, ìlú ò tí ì tùbà, kò tí ì tùṣẹ́. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kódà bí ọjọ́ 3 sẹ́yìn báyìí làwọn tí wọ́n wà ní ọgbà ẹ̀wọ̀n ṣẹ̀ṣẹ̀ jáde lórí ọ̀rọ̀ pé wọ́n sunlé, wọ́n sun mọ́tò. Àmọ́ lórí ọ̀rọ̀ pàápàá, kò sẹ́nikẹ́ni tó lọ sẹ́wọ̀n, kò sẹ́nikẹ́ni tó lọ sẹ́wọ̀n o. Kódà n tá a gbọ́ ni pé ẹni tí wọ́n sọ pọ́ pààyàn, bàbá Akeem Adigun Sokopao, látìgbà tí wọ́n ti pààyàn tí wọ́n sì ti gbẹ́jọ́ relé ẹjọ́, bàbá ò fẹsẹ̀ kan ilé ẹjọ́ fúngbà kọ̀ọ̀kan. Bàbá ò yọjú sílé ẹjọ́ rárá. Ìgbà míì ń bẹ tí wọ́n fẹ́ ṣẹjọ́ tó jẹ́ pé òkè òkun ni bàbá ó wà. Ìgbà míì wọ́n fẹ́ ṣẹjọ́, ilé ni bàbá ó wà. Bàbá ò yọjú sílé ẹjọ́ rí. Wọ́n ń ṣẹjọ́ lẹ́yìn wọn ní èyún àkọ́kọ́. Nígbà tí bàbá tẹ́ pààyàn tán, tó tún wá jẹ́ pé ẹ̀yin lẹ tún wá ń kó gbogbo ọmọ ìlú kiri, ṣé ẹ ti gbàgbé ẹni tẹ́ ẹ pa ni? Ṣé ẹ ti gbàgbé ẹni tó ti kú látọwọ́ yín ni bàbá? Bàbá Sokopao, mo sọ fún yín, bàbá lẹ jẹ́, wọn eré èèyàn fín nílẹ̀ Yorùbá, wọn ò rí yín fín. Àmọ́ bí tọ́rọ̀ dé dúró yìí, bàbá, òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá nílé lóko àti lẹ́yìn odi ni ó sì máa bá wa gbé báyìí. Ẹ dákun, ẹ máa bá wa share program yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọmọ ẹ̀yìn bàbá Sokopao ni wọ́n máa ń pè mí, tí wọ́n ẹlòmíà ṣépè ṣépè, á fi bíi wákàtí kan máa ṣépè, wọn ò sì mọ̀ pé kò ṣépè kankan táwọn lè ṣẹ́ fẹ́mi. Bí wọ́n ṣe ń ṣe ló ṣe ń lọ sórí àwọn àtàrà ọmọdọ́mọ wọn, bẹ́ẹ̀ ló ṣe rí. Àwọn èèyàn ò ní ẹ̀mí Ọlọ́run nínú rárá. Ọmọ èèyàn mọ̀ burú o. Nígbà tí ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ mọ́dà tí wọ́n pààyàn, táwọn èèyàn sì fẹ̀hónú hàn, ẹ dákun, nínú ẹ̀mí àti dúkìá, èwo ló ṣe pàtàkì jù? Mo sì ń bọ̀ lórí adájọ́ tó wà lórí ẹ̀. Kò síkú tí ó pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Adájọ́ tí ń dájọ́, a fẹ́ mọ ntádájọ́ gbìn síkùn tí fi ń sún ẹjọ́ lójoojúmọ́, tó fi jẹ́ pé wọ́n fẹ́ fi 20 years ṣe case murder, tó fi jẹ́ pé ẹni tó pààyàn gangan ní lọ́ọ́ arrest gbogbo àwọn ọmọ ìlú tí ń kó wọn sọ́gbà ẹ̀wọ̀n. Kò sẹ́ni tí wọ́n gbé. Ẹni tó bá náwó tó kéré jù ló ná 200,000 sí 250,000. Ààrẹ ni tí wọ́n fi 500,000 bail ẹ̀ kúrò ní àgọ́ àwọn agbófinró l'Abẹ́òkúta léléwéran. Bọ́ bá ti gbé wọn lágọ̀ọ́ ṣàṣà báyìí, inú kí wọ́n kọ́kọ́ gbé wọn lọ sí Ìpòkíà àbí kí wọ́n gbé wọn lọ Ìdíròkò. Láti Ìdíròkò, wọ́n transfer wọn lọ sí Ìpòkíà. Láti Ìpòkíà, wọ́n wá kó wọn láti Eléwéran látàbẹ́òkúta. Ẹlòmíín lóṣù 6 lọ́gbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ni. Ojoojúmọ́ wọ́n fi ń ṣẹjọ́ lágọ̀ọ́ ṣàṣà. Ọmọ Nàìjíríà ò sì gbọ́ nǹkan kan. Gbogbo ẹ̀yin ilẹ̀ Yorùbá pátápátá, ẹ̀ gbọ́ nǹkan kan tí sì ń ṣẹlẹ̀. Ayé fàmílétè kí n tutọ́. Nígbà tí Ẹ pààyàn tán, tọ́jẹ́ yìí lẹ tún ń sa àwọn ìdílé àwọn tẹ́ ẹ pa. Ẹnìkan à ń pè wọ́n ní Ìyá Yankee. Ìyá Yankee jẹ́ ẹ̀gbọ́n sí Nàfíù Amósùn tán pa. Kódà yóò tó bí oṣù 5 tí ìyá yìí lò lọ́gbà ẹ̀wọ̀n obìnrin bìnrin. Bí ó bá tó oṣù 5, ẹ jẹ́ ń sọ pé bí oṣù 3 sóṣù 5 tí ìyá yìí lò lọ́gbà ẹ̀wọ̀n, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àgọ́ Ṣàṣà o, kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n tún ń pinnu láti tún máa gbé àwọn èèyàn kan. Ọmọ ìlú Àgọ́ Ṣàṣà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì ti fọ́n dàgbé. Wọ́n ti júbà eworo nítorí pé tí wọ́n bá ilé gbé wọn pẹ́rẹ́, ẹ̀wọ̀n ni. Ọ̀rọ̀ orí fóònù ni. Ẹni tá ẹ̀ló ẹ̀ló ẹni tí wọ́n gbé dọ̀dọ̀ yín yẹn o, ẹ má fi ilẹ̀ o. Àti ibẹ̀ yẹn kó lọ court, láti court kó gba prison lọ ni. Ara àwọn tó sun lé mi nìyẹn. Bàbá, ṣe fẹ́ dọlọ́run ni? Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ̀ lè dolódùmarè. Bàbá Akeem Adigun, àà, mo sọ fún yín, mo ní bọ́ bá jẹ́ security yín lọ́pàá èèyàn, ẹ̀yin lẹ pàánù ni, ẹjọ́ ń lọ ni. Security yín tọ́pọ̀ èèyàn gangan, ṣé wọ́n present ẹ̀ ní ilé ẹjọ́? So yọjú, ṣebí security yín bá gbófinró ni ọlọ́pàá ni. Ó fi hàn pọ́rọ̀ ọ̀hún kan ọlọ́pàá, ó sì yẹ kóun náà ó sọ̀dí tó fi pa nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà. Béèyàn méjì bá ń jà, ṣé òfin fàyè gbà pé kẹ́nìkan pààyàn kan kó sì lọ report pé mo ti pààyàn o, ẹ lọ gbókùú ẹ o, èmi mo pa ó, ṣẹ̀ mí mo ṣe pa, ó wá dojúkọ mi, ó fẹ́ bá mi jà ni mo ṣe pa, ó sì ti kú náà nù ni. Kẹ́ni ọ̀hún ó tún wá lọ máa fọlọ́pàá gbé gbogbo family tọ̀ǹkọ́ máa dà wọ́n ṣìbáṣìbò. Bàbá Sokopao, adarí nìyín, ṣèbá darí lẹ pera yín. Bẹ́ẹ̀ bá pera yín ládarí, àà bàbá, kìí ṣẹ̀yìn ló yẹ kẹ́ ẹ tún máa fọlọ́pàá gbé gbogbo èèyàn kiri inú ìlú. Ojoojúmọ́ ni wàhálà ń ṣẹlẹ̀ nínú ìlú. Ẹni tán sì pa ọ̀nbẹ̀ńbẹ̀, ìyàwó ẹ̀ ń bẹ́ńbẹ̀, ọmọ ẹ̀ ń bẹ́ńbẹ̀. Ẹ dákun, sí òṣòfin mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fi léyìí ṣètò àkọ́kọ́ ni, apá kejì ètò yìí ń padà bọ̀. Nàìjíríà ti bàjẹ́, ẹ má jẹ́ ń tàn yín. Kò sí nǹkan tí ń jẹ́ Nàìjíríà mọ́ torí kò sófin mọ́ Nàìjíríà. Gbogbo nǹkan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ń lọ ti dàrú. Gbogbo nǹkan ti dojú kejì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá kóòtù òjíire, gbogbo ẹ̀yin ọmọ aládé jákèjádò gbogbo àgbáyé, ẹ dákun, ẹ bá ń pín ètò yìí. Wọ́n ń jayé fàmílétè ń tutọ́ ní Ìpókíà local government, pàápàá jùlọ nílùú Àgọ́ Ṣàṣà. Ayé fàmílétè ń tutọ́ wọn ọwọ́ alékè ń kà sí ni. Nígbà tá a múyàn tá a pa, tá a wá pa tán, tá a tún bẹ̀rẹ̀ sí ní fọlọ́pàá kó mọ̀lẹ́bí ẹ̀ nítorí pa àmọ̀ èèyàn. Ọ̀rọ̀ yìí ò lè máa lọ báyẹn, mọ́ jẹ́ ìtàn yìí. Olódùmarè ń bẹ, kò séèyàn kan tó lè lágbára lágbára títí tí ó lágbára bí Olódùmarè ọba. Gbogbo ẹ̀yin tá a jọ máa ń sọ̀rọ̀ tẹ́ mọ́ pè mí nígbà kan, ẹ̀yin náà rò ó. Ìtọ́ ṣẹlẹ̀ sí Nàfíù Amósùn, ẹni tó bá gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sóun nínú yín kó sì da àwọn ọmọ ẹ̀ lẹ̀ bí Nàfíù Amósùn ṣe da ọmọ ẹ̀ lẹ̀, ẹni kó tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí mọ́. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú obìnrin tàbí tá a fi abẹgbẹ̀ bí ẹ̀ tó bá tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàfíù Amósùn pé kí ló dé tí wọ́n lọ sunlé, kí ló dé tí wọ́n ṣe, ṣé wọ́n dédé sunlé ni, sáwọn náà kọ́kọ́ sunlé ni, ṣèbí wọ́n ti kọ́kọ́ pa Nàfíù Amósùn kí wọ́n tó fẹ̀hónú hàn. Sáǹfààní ò sí fún yàn láti fẹ̀hónú hàn ni. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú obìnrin tàbí tá a fi abẹ tá a fi gbé jáde kúrò nínú ìyá ẹ̀, tó bá mọ̀ pé òun mu omi tàbí tó ń fomi wẹ̀, tó ń fi omi dáná oúnjẹ tí ń jẹ tí sì ń dé sàlẹ̀ ẹkùn ẹ̀, tó rí omi sójú, gbogbo èèyàn bẹ́ẹ̀ tó bá wá lanu ẹ̀ pa, tó.
Tó bá go against ọ̀rọ̀ Nàfíù Amósùn yìí, tó jẹ́ pé ó tún gbè síbi ìkà lórí ọ̀rọ̀ Nàfíù Amósùn, irú tó ṣẹlẹ̀ sí Nàfíù Amósùn kò ní tán láti orí ẹni náà títí dórí àwọn àrọ́mọdọ́mọ tí bá ń bí, yóò máa ṣẹlẹ̀ sí wọn ni. Torí pé ń tó ṣẹlẹ̀ sí Nàfíù Amósùn, ẹ dákun, ṣé kì í ṣe nǹkan tó yẹ kó dùn èèyàn? Ẹ sì dédé mọ́mọ lọ́mọ, ẹ sì yìnbọn fún un, wọ́n tún gún un lọ́bẹ, wọ́n tún náà bu kẹ́míkà sí lẹ́nu. Àmọ́ tó mọ kẹ́míkà ń wo, àmọ́ Olódùmarè ọba mọ̀. Ẹ dákun, gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyàwó Nàfíù Amósùn, bíi kéèyàn ọmọ gbàárù kọ́ máa fi tọ́jú ọmọ ni. Ọmọ mẹ́rin márùn-ún ni Nàfíù Amósùn dálẹ̀, ìbejì ń bẹ lára wọn. Ẹ dákun, kò sẹ́ni tí ń tọ́jú wọn látìgbà yìí ju àwọn ẹbí àtàrà lọ. Ìwọ̀nba sì ni tiwọn náà lè ṣe. Wọ́n sì ń sọ̀rọ̀ yìí, wọ́n ń fọwọ́ agbára ṣe. Ẹ dákun, ṣéèyàn kan lágbára níwájú Olódùmarè ni? Gbogbo ẹ̀yin tí inú yín ò dùn sí Nàfíù Amósùn nígbà ayé ẹ̀, tẹ́ ẹ sì mọ̀ nípa kú ẹ̀, ṣèbẹ́yìn náà bímọ. Ọ̀sán kan òru kan lẹ́yìn náà ó fà àwọn ọmọ yín lẹ̀, àfi bí wọ́n bá ṣèdájọ́ òdodo lókù. Ẹ má jẹ́ ń tàn yín, Nàfíù Amósùn ò sùn o. Kò sí nǹkan kan tẹ́ ẹ lè fi ṣe pé kí Nàfíù sùn, kò sùn, kò ṣiṣẹ́. Nàfíù ò sùn, èmi mo lè sọ bẹ́ẹ̀. Ó sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni o. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ tètè yá a múra sí gbogbo tẹ́ ẹ bá ń ṣe. Nàfíù ó jà, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Nàfíù Amósùn, gbogbo wọn ni ó fara ká àṣà. Ẹlẹ́dàá àwọn ọmọ tí Nàfíù Amósùn fi lẹ̀, kò ní jẹ́ kẹ́yìn náà ó gbádùn àwọn ọmọ tẹ́ ẹ bí. Kìí ṣe pé òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Nàfíù Amósùn kò gbọ́dọ̀ kú báwọn, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Nàfíù Amósùn ti ń lọ káàkiri. Mo mọ tí mo rí, mo mọ tí mo rí tí mo fi ń ṣètò yìí. Nàfíù Amósùn ti ń lọ kiri o. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, nílé lóko àti lẹ́yìn odi, gbogbo ẹ̀yin ọmọ Àgọ́ Ṣàṣà, gbogbo Ògùn State pátápátá, Nàfíù Amósùn tí wọ́n pa ó ti ń lọ kiri o. Ẹ̀jẹ̀ Nàfíù ti ń ké lágọ̀ọ́ Ṣàṣà. Ẹ ti tàjẹ́ lẹ̀ lágọ̀ọ́ Ṣàṣà. Ẹ wá rò pé lù ó fara rọ, ẹ rò pé lù ó tùbà, ẹ rò pé lù ó tùṣẹ. Ẹni tẹ́ ẹ tàjẹ́ ẹ lẹ̀, àkàndá èèyàn ni tí wọ́n ẹ tàjẹ́ irú wọn lẹ̀ o. Ẹ ti ṣe ẹ̀jẹ̀ èèyàn tá lẹ̀, mọ̀ jẹ́ ń tàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ nukú Nàfíù Amósùn, àbẹ́yìn tẹ́ ẹ lọ́wọ́ ń bẹ̀ gan tó jẹ́ pé lẹ́yìn tí Nàfíù Amósùn tó kú tán, lẹ́yìn ìgbà náà lẹ́yìn wá rè ń gba rìbá, ẹ lọ rè ń gbowó, ẹ lọ rè ń jẹ dòdò kẹnu yẹn má bàa ṣòdodo. Ẹ̀yin náà wá ń bú gbogbo àwọn tó bá ti sọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ Nàfíù Amósùn. Ẹ ní kí ló kàn mí? Ẹ dákun, ó kàn mí, ó kàn mí gbàngbàngbà. Lákọ̀ọ́kọ́, ilẹ̀ Yorùbá ní káàárọ̀ òjíire. Lẹ́ẹ̀kejì, iṣẹ́ tó Lódùmarè ọba gbéràn èmi ni pé gbogbo ibi tí wọ́n bá ti ń ṣèkà, tán ti ń yan ọmọ làkejì jẹ, tán ti ń jayé fàmílétè kí n tutọ́, àwọn apanimáyọ̀dà, kíru wa yìí ọ jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọn èé ṣe bẹ́ẹ̀. Olódùmarè tó rán wa ń ṣẹ́ òsì ní padà lẹ́yìn wa. Nígbà tẹ́ ẹ ní kí ló kàn mí nígbà tí Mohbad, ẹ dákun, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ presenters lóríṣiríṣi, àwọn journalist, àwọn bloggers tí wọ́n gbé ọ̀rọ̀ Mohbad, ta ló mọ Mohbad rínú wọn? Ẹ dákun, ọ̀rọ̀ Adédoyin nílé Ifẹ̀ nípẹ̀tùmọdù, ẹni tó ní Odùduwà University, nígbà tọ́rọ̀ bàbá yìí ṣẹlẹ̀ tí èèyàn kú sòtẹ́ẹ̀lì ẹ̀ lásán, ó kú síbẹ̀ ni o.
Wọn ò rí o. Kò sí fọ́nrán tó fi hàn pé òun ló yìnbọn fún pé òun ló pa o. Kò sẹ́rìí àrídájú pé òun ló pa o. Ẹ má jẹ́ ń tàn yín, wọ́n kú sọ́tẹ́ẹ̀lì bàbá ni. Àmọ́ ńgbà tí wọ́n ṣèdájọ́, ẹ̀wọ̀n gbére wọ́n fún o. Wọ́n ṣèdájọ́ bó ti yẹ kí wọ́n ṣe. Ẹ̀yìn lórí ọ̀rọ̀ Nafiu Amosun, bàbá ẹ fẹ́ kí wọ́n ṣèdájọ́ ni lẹ fi ń fọlọ́pàá kó gbogbo àwọn ọmọ ìlú. Wọn ò fẹ́ kí wọ́n ṣèdájọ́ murder case tí ń bẹ nílé ẹjọ́ láti bí ọdún 2. Gbogbo ọmọ ìlú pátápátá, ẹ̀ ń bá ti sọ̀rọ̀ kan lásán, wọ́n fọlọ́pàá gbé, yóò lọ rèé wò wá ní remand, oṣù 6 péré ni ó sáré lọ́ọ́ fi jura. A gbọ́ pé wọ́n tún ti ń pinnu láti máa kó àwọn èèyàn báyìí nítorí páwọn tí ń bẹ lọ́hùn ti tán. Wọ́n ti fowó gbà wọ́n jáde tán, owó ti tán kẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti fọ́n dàgbé, tí wọ́n fọ́n sẹ́yìn odi ìlú, gbogbo wọn ni wọ́n ń dáwó pátápátá. Ọmọ ìlú ò lówó lọ́wọ́ mọ́. Àwọn kọ̀ọ̀kan tó wà láàrin ìlú gan-an wọn ò lówó mọ́ nítorí pé wọn ò lè lọ nájà. Ọkàn wọn ò balẹ̀ débi pé wọ́n jáde wọ́n lọ rèé nájà. Àwọn tí sì wá nájà lágọ̀ọ́ Ṣàṣà láti ìlú bòmíì wọn ò wá mọ́. Ọjà òkun, ìlú ò fararọ, ìlú ò tùbà, ìlú ò tùṣẹ. Ẹ pààyàn, ẹ tún fọlọ́pàá kó gbogbo àwọn èèyàn. Àwọn ọlọ́pàá agbófinró náà sì mọ gbogbo eléyìí, wọn ò sọ̀rọ̀. Àwọn adájọ́ tí ń dájọ́ gan wọn ò sọ̀rọ̀. Àwọn adájọ́ tó wà lórí ọ̀rọ̀ murder case, wọ́n ṣètò lórí wọn. Wọ́n jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ó mọ̀ wọ́n, ká sì jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ó mọ ibi tí wọ́n gbẹ́jọ́ murder case dé. Gbogbo bó bá ṣe ń lọ láàmú fi tó yín létí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Adájọ́ tó ń wà lórí ọ̀rọ̀ murder case, lórí ọ̀rọ̀ ìlú àtọ̀rọ̀ bàbá Akeem Adigun Sokopao tí wọ́n pa Nafiu Amosun, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá lẹ́mọ̀ọ́mọ́ bí ṣe ń lọ. Ayé mọ̀ lé o. Nafiu Amosun kò kú o, ẹ rò pó kú ni. Ara lẹ́pà ẹ pẹ̀mí. Èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni mo sọ bẹ́ẹ̀. Ẹ rí tí ó máa ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lágọ̀ọ́ Ṣàṣà. Bẹ́ẹ̀ni, ọjọ́ mẹ́ta yìí náà ní awuyewuye kan ṣẹlẹ̀, ìjẹta ni kò tí ì pẹ́, tí wọ́n sọ pé ẹnìkan lùyàwó ẹ̀, ó lù pa. A sì ń ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀ lọ́wọ́. Mo sì ń bọ̀ nínú ètò míì tí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe jẹ́, torí a ti láǹfààní láti bá a bá ọ̀dọ̀ ẹni tí wọ́n ló lùyàwó ẹ̀ pa náà sọ̀rọ̀. A sì nídìí àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó kan nígbà tó nóun ò lù pa. A ṣe nínú ètò míì. Nǹkan tí ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ Ṣàṣà o. Gbogbo orò tẹ́ ń gbé, ẹ mọ́ jẹ́ ń tàn yín, ẹ ṣe lọ́nà tó yẹ kẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ bá fẹ́ gbòòrò lágọ̀ọ́ Ṣàṣà, àwọn bàbá bàbá tẹ́ ti lé sẹ́yìn odi ńkọ́, n ò ní dákọ ẹnikẹ́ni, gbogbo yín lẹ ti mọ̀. Nǹkan ti fẹ́ máa ṣẹlẹ̀ lágọ̀ọ́ Ṣàṣà, ẹ mọ́ jẹ́ ń tàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pè mí, tẹ́ ẹ máa ń ṣépè, ọyẹ́ ẹ tún múra báyìí, ẹ tètè máa ṣẹ́ o, ẹ máa ṣẹ́ o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo ẹni bá ń gbẹ́bọ ọ̀sán gangan nítorí èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ó tọ̀ wọ́n sì máa forí ara rẹ̀ gbé ni. Gbogbo ẹnikẹ́ni tí bá ń jàṣejẹ nítorí tèmi, ìgbẹ́ ṣòróró ni ó yà kú láṣẹ Èdùmàrè. Gbogbo èèyàn tó bá wá rìnrìn àjò nítorí mi, onítọ̀hún ó wà lọ, kò ní wálé mọ́. Àlọ́ rámirámi náà rí wọ̀n ìrírà bọ̀ ẹ̀. Àgbésọ́lẹ̀ báyìí lọmọdé gbéwé ẹgẹlẹ, ẹ máa gbé mi kẹ́ ẹ máa gbé mi sọ́lẹ̀ ni, àfi bẹ́ẹ̀ bá lo omi lókù. Bẹ́ẹ̀ bá lomi, bẹ́ẹ̀ rómi sójú lásán rí, bẹ́ẹ̀ bá ṣèkà sí mi. Ooo, ẹ ti kú bájá ṣe kú tó ń tògbóró, ẹ sì ti bá wọn wọlẹ̀ bágùntàn ṣe wọlẹ̀ tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn nù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ máa ṣẹnu déédéé síbí báyìí. Wọ́n tún ń padà bọ̀ láìpẹ́ fápá kejì. Justice for Nafiu Amosun. Nafiu ò kú o, ẹ pa Nafiu, torí bẹ́ẹ̀ bá fẹ́ pa Nafiu, ẹ̀mí ẹ̀ lẹ́ pa, ẹ sì pẹ̀mí ẹ̀ má jẹ́ ń tàn yín. Ara lẹ́pa o, ara ni wọ́n sin. Nígbà tí wọ́n sì ti sin Nafiu tán, Ẹ mọ bí tẹ́mi ẹ̀ dìde tó lọ, ọ lọ rèé fẹjọ́ sùn Olódùmarè ni. Olódùmarè ti wá dá padà pé ọ yá wá rèé gbẹ̀san. Ẹ̀san ti dé lórí gbogbo yín, gbogbo yín tẹ́ ẹ bá mọ̀ sí, àtẹni tó tú àṣírí Nàfíù Amósùn fẹ́ni tó pa á, ẹni tó sọ̀dí agbára ẹ̀ fún pé ń tẹ́ ṣe fún ni tí ó fi kú. Ẹ jẹ̀yà, àrọ́mọdọ́mọ yín náà ó jẹ́. Irú ẹ̀ ò sì ní tán nínú ọ̀rọ̀ àrọ́mọdọ́mọ yín. Kódà bẹ́ẹ̀ bá mọ Nàfíù Amósùn rí, bẹ́ẹ̀ bá bá a tán, tẹ́ jẹ́ fámìlì ẹ̀, àmọ́ ẹ̀yin gangan àti àrọ́mọdọ́mọ tẹ́ ẹ bá ń bí, àwọn ní ọmọ jẹ̀yà yìí lọ. Ṣé ẹ mọ̀ pé nínú ìdílé, igun kọ̀ọ̀kan máa ń jáde ni, igun tí yín ọmọ jẹ̀yà ọ̀hún lọ ni, kò ní tán láàrin wọn, kì í ṣèpè. Tó ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀, mò ń lọ, mò ń bọ̀, ẹ ń bá ní lọ kí n má padà dé, wọ́n wà dé, n ò ní dé bọ́nítọ̀ ọ̀hún láṣẹ Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀yá ẹ gbé àpótí yín, ẹ mọ̀ rè ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Tó ẹ ṣé, mo dúpẹ́. Bí n bá tún dé, wọ́n tún pè yín. Mo kí yín, ẹ kú kalẹ̀ o.
Hi, a cinematographer, I direct, I shoot, I edit. Follow me on all social medias such as Facebook, Instagram, Twitter, Snapchat, TikTok and WhatsApp for any further inquiries about my work. Thank you.